Èyí ni ìtàn Adégòkè Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì orí 19. Gbogbo èèyàn ló yà lẹ́nu, kódà ó ya Adégòkè Adélábù pàápàá lẹ́nu. Ohun tí Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì ń rò ni pé bí ìjọba Western Region bá ti lè lo agbára wọn tí wọ́n lé òun kúrò nípò alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn, ọmọ ẹgbẹ́ Action Group kan tí gbogbo èèyàn mọ̀ làwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n ń ṣèjọba náà yóò fà kalẹ̀, òun ni yóò sì gba ipò òun. Adélábù kò rò ó nígbà kan rí pé ọ̀tá òun gan ni àwọn Awólọ́wọ̀ yóò mú, ọ̀tá òun tí apá òun ò ní ká, tí òun ò sì ní lè ṣe nǹkan kan fún un. Olùbàdàn ilẹ̀ Ìbàdàn Isaac Akínyẹlé, ẹni tó ti ṣe akápò ìjọba ìbílẹ̀ Ìbàdàn tẹ́lẹ̀, ẹni tó ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣe adájọ́ ìjọba ìbílẹ̀ náà kó tó wá di pé wọ́n yàn án sípò ọba. Ìfúnwo ló wá ń bẹ nínú òròmọdìyẹ tí àṣà ò mọ̀. Ara wo ládédìbú fẹ́ dá tí yóò jẹ́ nǹkan kan bàbàrà lójú àwọn èèyàn bíi Akínyẹlé? Báyìí ni wọ́n gba agbára lọ́wọ́ Adélábù tí wọ́n gbé fún ọba Akínyẹlé. Ọba kan kò sì ṣe bẹ́ẹ̀ lágbára rí. Akínyẹlé ni Olúbàdàn Ìbàdàn àti gbogbo agbègbè ẹ̀. Ọba Akínyẹlé yìí náà sì ni alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn. Kò sí ẹnìkan tó lè yí àṣẹ ẹ̀ padà. Ohun tí egúngún bá ṣe lọ́nà ìgbàlẹ̀, kò sẹ́nìkan tí yóò béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ti ṣe é. Ohun tí àwọn Awólọ́wọ̀ sì fẹ́ gan-an nìyẹn o. Wọ́n mọ̀ pé bí àwọn bá mú èèyàn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kan kalẹ̀ tí àwọn sọ pé òun ni kó máa ṣe àbójútó ìjọba ìbílẹ̀ Ìbàdàn, wọ́n mọ̀ pé Adélábù kò ní í jẹ́ kó rí kinní náà ṣe, kò ní í jẹ́ kó rí mú mí. Wọ́n mọ̀ pé kò lè pẹ́ kò lè jìnnà tí yóò fi sọ irú ẹni bẹ́ẹ̀ di èèyàn yẹpẹrẹ. Yóò sọ di ẹni yẹpẹrẹ débi pé àwọn aráàlú yóò sì kórìíra onítọ̀hún. Ohun tí wọ́n ṣe mú ọba Akínyẹlé nìyẹn. Ọba náà sì kájú iṣẹ́ tí wọ́n gbé fún un yìí, nítorí bí agbára ẹ̀ ti pọ̀ tó bẹ́ẹ̀ ni òkìkí ẹ̀ pàápàá gòkè sí i. Ṣùgbọ́n nǹkan kò rí bẹ́ẹ̀ fún Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, nítorí bí mọ́tò tí wọ́n jo táyà ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ní ọ̀rọ̀ rí fún. Kò sí agbára kan lọ́wọ́ ẹ̀. Wọ́n ti yọ ọ́ ní ipò mínísítà, wọ́n yọ ọ́ nípò alága ìjọba ìbílẹ̀, ohun gbogbo sì bọ́ mọ́ ọ lọ́wọ́. Kí là á ti pè yí Olódùmarè? Ohun tí ọkùnrin alágbára náà ń dá sọ nínú ara ẹ̀ nìyẹn. Ohun tó tiẹ̀ wá burú níbẹ̀ ni pé bí gbogbo àwọn ipò ńláńlá wọ̀nyí ti bọ́ lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ náà ni owó tó ń ti ibẹ̀ wọlé fún un kò sí mọ́. Ọ̀rọ̀ àwọn olóṣèlú sì burú. Ẹni tó bá ń rí owó ná ni wọ́n ń pè ní lídà. Bí ẹnìkan kò bá ti rí owó ná fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, gìrì ni wọn yóò rọ́ lọ bá ẹlòmíín. Ọ̀dọ̀ ẹni tí owó bá wà lọ́wọ́ ẹ̀ ni wọ́n ń lọ. Kọlùkọlù òjijì tó kọlù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì nìyẹn. Kí wọ́n tó gba gbogbo agbára kúrò lọ́wọ́ ẹ̀ yìí, owó oṣù tó ń wọlé fún òun nìkan tó àpò 4 owó pọ́ùn, £400. Nítorí bó ti ń gba owó gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn, bẹ́ẹ̀ náà ló ń gba owó gẹ́gẹ́ bí mínísítà ìjọba àpapọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba ipò méjèèjì yìí lọ́wọ́ ẹ̀, níṣe ni owó tó ń wọlé náà já wálẹ̀ ṣòroṣò. Owó oṣù ẹ̀ sì di pọ́ùn 76, £66, ìyẹn owó tó ń gbà gẹ́gẹ́ bí aṣòfin. Kò jù bẹ́ẹ̀ lọ, nǹkan ò sì gbọ́dọ̀ dábàrú mọ́ ọ̀yàn lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ. Kò sí agbára, kò sí ipò lọ́wọ́ Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́sì. Nǹkan ṣe ọmọkùnrin. Àsìkò tí owó kò wọlé mọ́ yìí ní gbèsè ẹ̀ bẹ̀rẹ̀ sí hàn sí gbogbo ayé. Àwọn onígbèsè bẹ̀rẹ̀ sí fà á lọ́tùn, wọ́n ń fà á lọ́sì. Wọ́n ní kó wá san gbèsè àwọn fáwọn kíákíá. Adélábù ti gba owó oṣù kan ní àgbálẹ̀ nínú oṣù kínní, pọ́ùn 75, £75 ni. Àgbálẹ̀ ló gba owó ọ̀hún nígbà tó fi ń ṣe mínísítà. Ó ti sọ fún wọn pé wọn yóò máa yọ díẹ̀díẹ̀ nínú owó oṣù òun ni. Àfi bó ṣe di pé wọ́n yọ ọ́ kúrò nípò mínísítà tí kò sì tí ì dá owó oṣù ẹ̀ padà làwọn yẹn bá ń pè é. Wọ́n ní kó wá san owó tó yá padà kíákíá o. Bẹ́ẹ̀ náà ni àpò 11 pọ́ùn ó lé 21, £1,121, owó tó yá tó fi ra mọ́tò nígbà tó ṣẹ̀ṣẹ̀ di mínísítà, wọ́n ní kó wá dá a padà. Àpò kan àti pọ́ùn 2, £102, lówó àwọn nǹkan ìjọba tí wọ́n ní wọn ò bá nú ilé ẹ̀ mọ́, ìyẹn ilé tí wọ́n fún un gẹ́gẹ́ bíi mínísítà. Wọ́n ní kó wá dá owó àwọn ohun tí wọn ò rí náà padà ní kíákíá ni o. Bí àwọn owó ńláńlá ṣe wà tí wọ́n ń béèrè lọ́wọ́ Adélábù, bẹ́ẹ̀ náà ni àwọn owó kéékèèké wà. Wọ́n ní ó sọ àpò ńlá tí wọ́n ń kó ìwé sí inú ẹ̀ kan nù. Bẹ́ẹ̀ àpò náà kì í ṣe àpò lásán, àpò tí wọ́n gbé fún àwọn mínísítà ni. Pọ́ùn 5 ni wọ́n pe ìyẹn. Nígbà tí kò sì rí i mọ́ tí wọ́n ní ó sọnù, wọ́n ní dandan ni kó dá owó ẹ̀ padà fún wọn. Ìyẹn ni wọ́n ń sọ lọ́wọ́ nígbà tí iléeṣẹ́ UTC tó ń ta mọ́tò nìbàdàn tún kọ̀wé sí Adélábù pé owó kan tó jẹ àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn pọ́ùn 13, wọ́n ní kó tètè wá san owó náà kíákíá o. Bẹ́ẹ̀ ni pọ́ùn 75 míì tún wà, £65, ìyẹn náà wà nílẹ̀. Kò sì pẹ́ rárá tí àwọn iléeṣẹ́ SCOA ní kí lọ́ọ̀yà àwọn kọ̀wé sí pé kó tètè kó wáá dá owó mọ́tò tó kù padà fáwọn, tí ìyẹn náà jẹ́ £21. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo wàhálà yìí o, Adélábù kò torí ẹ̀ kárí bọnú. Ohun tó ń sọ ni pé bí ẹṣin bá dání àátúngùn ni, àti pé ibi tó bá le là á bọ́mọkùnrin. Kíá ló sì ti padà wá sí Ìbàdàn. Ó ní òun ò kúkú fìgbà kankan fẹ́ràn Èkó tẹ́lẹ̀, kí òun tètè máa padà sí ilé òun níbi tí wọ́n ti ń fẹ́ òun tí wọ́n sì fẹ́ràn òun dáadáa. Lóòótọ́ sì ni Adélábù kò fi bẹ́ẹ̀ fẹ́ràn Èkó rárá. Ọ̀pọ̀ àwọn òde tí wọ́n ń dáná ẹ̀ lọ́hùn-ún ni kì í bá wọn lọ. Kò mú ìyàwó kankan lọ sí Èkó, òun nìkan ló dá lọ. Bẹ́ẹ̀ ni kò fẹ́ràn fàájì àwọn ará Èkó tó jẹ́ níbi ká mu tíì, ká jẹ àwọn oúnjẹ mídìmídì nìkan ni. Ohun kan tí Adélábù fẹ́ràn ni kó mu ọtí jíìnì, ọtí òyìnbó, ṣùgbọ́n kò tún lè ṣe eléyìí náà lójú àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ láti ilẹ̀ Haúsá. Nígbà tó mọ̀ pé ẹ̀sìn náà kò gba ọtí mímu, àwọn yẹn ò sì gbọ́dọ̀ rí i pé ó ń mutí ó tún ń ṣe mùsùlùmí, wọn yóò bá a jà lórí ẹ̀ ni. Nítorí bẹ́ẹ̀, ọgbọ́n ni Adélábù ń dá sí ọ̀rọ̀ ara ẹ̀, pàápàá tó bá ti di ọ̀rọ̀ ọlọ́tí báyìí. Ohun tó máa ń ṣe ni wípé yóò rọ ọtí jíìnì yìí, yóò rọ sínú ìgò Coca-Cola tàbí ìgò ọtí olómi ọsàn míì. Lẹ́yìn náà ni yóò wá bu ọtí díẹ̀ náà sí. Ẹni tó bá rí kò ní mọ̀ pé jíìnì ló wà nínú ẹ̀, wọn yóò rò pé ọtí olómi ọsàn lásán ni. Ṣùgbọ́n àwọn èèyàn tó máa ń rí Adélábù lẹ́yìn tó bá ti gba kinní náà sára tán, tí wọ́n sì ń rí bí yóò ti máa tu bí ejò, tí ojú ẹ̀ yóò sì máa pọ́n kankan nígbà tó bá ń sọ̀rọ̀ nìkan ni wọ́n mọ̀ pé kinní náà kì í ṣe ojú lásán. Wọ́n mọ̀ pé Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ti ta nǹkan sára ni. Bí a bá ti yọwọ́ ìyẹn kúrò, kò sí kinní kan tí Adélábù tún gbádùn lẹ́kọ̀ọ́ bí kò wà nìbàdàn ló máa ń ṣe é ní gbogbo ìgbà. Nítorí bẹ́ẹ̀, nígbà tí gbogbo nǹkan ti dàrú lẹ́kọ̀ọ́ ló ti padà wá síbàdàn. Ó ní ogun kan kì í lé ní títí kó lé ní kọjá ilé bàbá ẹni. Nígbà tí wọ́n sì yọ ọ́ nípò alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn náà, ó ní òun yóò jókòó sí òkè Olú Òkun, òun yóò máa pàṣẹ láti inú ilé òun níbẹ̀. Kíá ló ti sa àwọn ọmọlẹ́yìn ẹ̀ jọ, ó sì sọ pé àwọn yóò fi ojú ìjọba ìbílẹ̀ tuntun tí wọ́n fi Olúbàdàn ṣe olórí ẹ̀rí màbo. Bẹ́ẹ̀ ni òun kò ní fi ọkàn Awólọ́wọ̀ pàápàá balẹ̀, nítorí gbogbo ohun tó bá òun yìí, iṣẹ́ ọwọ́ Awólọ́wọ̀ ni. Kìnní kan ní gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà fi hàn Adélábù. Yẹn náà ni pé kò sí agbára kan ní ọwọ́ mínísítà tàbí olóṣèlú tó wà ní Èkó. Ibi tí agbára wà gan ní ìpínlẹ̀. Adélábù rí i pé bí òun bá fẹ́ di olóṣèlú tí orúkọ ẹ̀ kò ní parẹ́, àfi kí òun wá ọ̀nà láti gba ìjọba Western Region lọ́wọ́ Awólọ́wọ̀ àti ẹgbẹ́ ọlọ́pẹ. Bí bẹ́ẹ̀ kọ́, òun yóò kàn máa jáporó lásán ni, nítorí ibi tí agbára wà gan ní Western Region, òun sì gbọ́dọ̀ gba kọ́kọ́rọ́ ibẹ̀ lọ́wọ́ Awólọ́wọ̀ dandan. Nígbà tí Ọlọ́run yóò sì bá Adélábù ṣe, àsìkò ìbò kan kù sí dẹ̀dẹ̀ ni wọ́n lé Adélábù yìí. Ṣé ọdún 1951 ni wọ́n dìbò àwọn aṣòfin Western Region, wọ́n sì bẹ̀rẹ̀ ìjọba wọn nínú oṣù kínní ọdún 1952. Nítorí pé ọdún 1952 ni wọ́n bẹ̀rẹ̀ ìjọba náà tí wọ́n sì fi Awólọ́wọ̀ ṣe olórí ìjọba. Ọdún 1957 nínú oṣù kínní ni àwọn aṣòfin tuntun míì gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìjókòó tuntun tí wọ́n yóò sì yan olórí ìjọba, ìyẹn premier tuntun. Bí wọ́n bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ọdún 1956 ni wọ́n yóò dìbò kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìjọba wọn ní 1957. Ohun tí Adélábù gbójúlé rèé, kò fẹ́ kí kinní kan ṣe agbára òṣèlú ẹ̀ nìbàdàn. Ó fẹ́ tètè kó àwọn èèyàn mọ́ra kó tó di pé àsìkò ìbò míì dé. Ó sì bẹ̀rẹ̀ sí rí ara ẹ̀ bíi premier, olórí ìjọba Western Region. Ó ní òun yóò gba ìjọba lọ́wọ́ Awólọ́wọ̀ ṣáá ni. Láti inú oṣù kẹta ọdún 1956 tí wọ́n ti yọ kúrò náà ló ti bẹ̀rẹ̀ sí bá àwọn alátakò ẹ̀ fà á. Kíá làwọn aráàlú sì ti tún bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Lọ́jọ́ 13 oṣù náà gan-an ni wàhálà kan ti kọ́kọ́ bẹ́ Wàhálà náà ni Adélábù sì fi sọ fún gbogbo àwọn èèyàn náà pé òun ti padà dé o. Ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ta ọjà ní Lebanon, ìyẹn ní Gbági náà ló tún dá wàhálà sílẹ̀. Àwọn tí ìjọba òyìnbó ti kọ́kọ́ lé kúrò níbẹ̀ níjọ́sí tó di wàhálà. Bí Olúbàdàn Akínyẹlé àti àwọn èèyàn ẹ̀ ti gbàjọba, ọ̀kan nínú àwọn ohun tí wọ́n rò pé àwọn gbọ́dọ̀ ṣe ni láti yanjú ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ta ọjà ní ojú títì náà. Wọ́n ní àwọn ò ní jẹ́ kí wọ́n máa ta ọjà níbẹ̀ mọ́. Wọ́n ní òfin tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ náà làwọn yóò múlò. Oníkálukú yóò wá ibòmíì tí yóò ti máa ta ọjà ẹ̀ lọ ni. Àwọn èèyàn yìí ni Adélábù kó jọ lọ́jọ́ tí wọ́n ṣe ìbúra fún àwọn ìgbìmọ̀ apàṣẹ ìjọba ìbílẹ̀ Ìbàdàn tuntun yìí. Nígbà tí ó sì kó wọn jọ tán, wọ́n tó bí 3,000 èèyàn. Bẹ́ẹ̀ ló ṣáájú wọn tí àwọn onílùú tẹ̀lé ni wọ́n bá kó èrò rẹ́irẹ́i lẹ́yìn. Ariwo sì tún gba gbogbo Ìbàdàn kankan. Wọ́n ń pariwo pé Adélábù ti tún dé o. Bẹ́ẹ̀ ni wọ́n kóra wọn dé sẹkítẹ́rìà Ìbàdàn. Wọ́n dé ilé ìjọba níbi tí Awólọ́wọ̀ àti àwọn èèyàn ẹ̀ ti ń ṣèjọba. Ṣùgbọ́n Àdìsá Akínlóye tí í ṣe ọ̀kan nínú àwọn mínísítà ló kọ́kọ́ pàdé àwọn obìnrin náà ní hòhò, nítorí wọ́n kàn ró aṣọ mọ́yà lásán ni. Àwọn ọkùnrin wọn kò sì wẹ̀wù. Bí wọ́n sì ṣe rí Akínlóye ní gbogbo wọn fọwọ́ gbá inú mú. Wọ́n ní ebi ń pa àwọn o, kíjọba Awólọ́wọ̀ má fi ebi pa àwọn kú, kí wọ́n tètè kìlọ̀ fún àwọn ìjọba ìbílẹ̀ Ìbàdàn kí wọ́n jẹ́ kí àwọn máa ta ọjà àwọn ní Gbági o. Kíá làwọn Awólọ́wọ̀ ti sáré ṣètò. Wọ́n ṣètò láàrin ara wọn, wọ́n sì ti ní kí Rotimi Williams tí í ṣe mínísítà fún ètò ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ gbé ìwé tuntun míì jáde, ìwé òfin míì. Wọ́n ní kí wọ́n fi ọkàn àwọn ọlọ́jà náà balẹ̀ pé ìyà kan ò ní jẹ wọ́n mọ́. Ṣùgbọ́n ẹ̀pa ògbóró mọ́ lọ̀rọ̀ náà, nítorí àwọn ọlọ́jà wọ̀nyí bẹ́ẹ̀ ni àwọn ẹbí àti ará wọn. A ní gbogbo Ìbàdàn lápapọ̀ kò rí ẹlòmíì bíi alágbàálẹ̀ wọn mọ́, àfi Adégòkè Adélábù nìkan. Nígbà náà ni wọ́n fi orin bá àwọn ọ̀tá ẹ̀ wí. Wọ́n ní kí wọ́n fi í sílẹ̀, bó bá jẹ́ òun náà ló ń kó owó àwọn, ó tẹ́ àwọn lọ́rùn dáadáa. Orin tí wọ́n sì ń kọ ni pé Adélábù máa kó owó wa ná, Adélábù máa kó owó wa ná, ìgúnnu ló ní tápà, tápà ló ní ìgúnnu, máa kó owó wa ná. Ọ̀rọ̀ náà kò sì yé àwọn Awólọ́wọ̀ rárá mọ́, nítorí ẹni tí wọ́n ti rò pé àwọn ará Ìbàdàn yóò máa ju òkò fún bí wọ́n bá rí, pàápàá nígbà tó ṣe pé ẹ̀sùn pé ó kówó jẹ làwọn fi kàn án tí àwọn sì torí ẹ̀ yọ. Níṣẹ́ ni wọ́n tún ń kọrin pàdé ẹ̀. Orin tí wọ́n sì ń kọ kò tiẹ̀ ṣe é gbọ́ sétí rárá ni. Wọ́n ní kí Adélábù máa kó owó àwọn ná, àwọn kò sì lè bínú. Ó kó owó àwọn, kò kó owó àwọn, òun ló lówó náà. Lójú ẹsẹ̀ ni Adélábù ti bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ Awólọ́wọ̀ pé ìgbà wo ni wọ́n fẹ́ dìbò. Ó ní kí Awólọ́wọ̀ jáde kó wá sọ ìgbà tí wọn yóò dìbò àwọn aṣòfin tuntun. Ó ní àwọn èèyàn ilẹ̀ Yorùbá kò fẹ́ Awólọ́wọ̀ mọ́ àti ẹgbẹ́ ẹ̀, wọn ò fẹ́ wọn nílé ìjọba Western Region. Nítorí ẹ̀ nínú ẹ̀ ṣe ń bí gbogbo wọn pé kó tètè dá ọjọ́ ìdìbò tuntun lọ́jọ́ tí wọn yóò yọ ọ́ gan-an. Ohun tó ṣẹlẹ̀ ni pé Adélábù ti ń rí ara ẹ̀ bíi pírẹ́míà tuntun. Ṣé ó mọ ohun táwọn fojú àwọn ẹgbẹ́ ọlọ́pàá rí lásìkò àwọn ìbò tó ti kọjá lọ? Ó sì mọ̀ pé bí wọ́n gbọ́n bí ifá tí wọ́n mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, nǹkan kan náà ni yóò ṣẹlẹ̀ sí wọn lásìkò ìbò tó ń bọ̀ náà. Adélábù sì ń sọ lọ́kàn ara ẹ̀, bẹ́ẹ̀ ló ń kọ sílẹ̀ nínú ìwé pé àkọsílẹ̀ òun ni láti di olórí ìjọba ilẹ̀ Yorùbá. Àkọsílẹ̀ yìí sì ti sọ fóun pé àsìkò ti tó pé òun Adégòkè Adélábù lọ́kàn láti di pírẹ́míà tuntun. Nítorí bẹ́ẹ̀ kò dá ìpolongo àti òkìkí ẹ̀ dúró nìbàdàn nìkan mọ́, gbogbo agbègbè Ọ̀yọ́ ló ń gbà, tó sì ń sọ fún wọn pé kí wọ́n ṣọ́ra fún àwọn tí wọ́n rí Aláàfin fín, kí wọ́n yẹra fún àwọn tí wọ́n fi Aláàfin wọ́lẹ̀, àwọn tí wọ́n yọ Aláàfin kúrò lórí ipò, kí wọ́n ṣọ́ra fún wọn o, nítorí ọ̀tá Yorùbá ni wọ́n ń ṣe. Ohun tí èyí túmọ̀ sí ni pé Adélábù ti ń fa àwọn ará Ọ̀yọ́ mọ́ ọ̀dọ̀ ara ẹ̀, bẹ́ẹ̀ náà ló sì ń fa àwọn agbègbè gbogbo tí wọ́n fẹ́ràn Aláàfin, ó sì ti ń fi ara ẹ̀ hàn bí olùgbèjà wọn. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà, olómele kì í dájọ́ eré ni. Bó sì ti wù kí irùngbọ̀n alágbàrógùn tó, ẹni tó fún un lókòrò lọ̀gá ẹ̀. Gbogbo agbára ọjọ́ tí wọn yóò dìbò àti ìgbà tí wọn yóò tún ilé ìgbìmọ̀ aṣòfin ká, ọwọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló wà. Nígbà tó ṣe pé òun ni olórí ìjọba, òun ni premier. Awólọ́wọ̀ ni yóò kéde ọjọ́ tí wọn yóò tú ilé ìgbìmọ̀ ká. Bí wọn kò sì tú ilé ìgbìmọ̀ ká, wọn kò lè dìbò tuntun. Ọwọ́ Awólọ́wọ̀ sì ni gbogbo ẹ̀ wà. Ohun tó hàn gbangba ṣá ni pé wọ́n gbọ́dọ̀ dìbò náà nínú ọdún 1956, Nítorí nínú oṣù kínní ọdún 1957 ni àwọn aṣòfin tuntun yóò bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn. Nígbà tí wàhálà pọ̀ tí ọ̀rọ̀ náà sì fẹ́ máa láriwo àti ìtìjú lọ fún Awólọ́wọ̀, Awólọ́wọ̀ tú Ilé Ìgbìmọ̀ Aṣòfin Western Region ká ní ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 1956. Lọ́jọ́ kan náà ló sì kéde pé wọ́n yóò dìbò àwọn aṣòfin Western Region ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 1956. Yẹn ni pé ìbò náà kò pé oṣù kan mọ́. Ìbò yìí gan ni yóò kọ́kọ́ dojú Awólọ́wọ̀ àti Adélábù kọ ara wọn gan. Adélábù fẹ́ di premier, Awólọ́wọ̀ kò sì fẹ́ fi ipò premier sílẹ̀. Bí ọjọ́ ìdìbò náà sì ti ń súnmọ́lé làwọn èèyàn mọ̀ pé nǹkan ńlá kan yóò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Oníkálukú ló mọ̀ pé gọ̀ǹgọ̀ ń fẹ́ sọ. Yẹmí Ògúnjọbí ló ń tú pẹrẹpẹrẹ ìtàn Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì. Ọ̀làwọlá Alága ló ń bá a kà á fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.